Ẹ jọ̀ọ́, máa rọ àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ kí wọ́n sinmẹ̀dọ̀, torí pé ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti ọ̀rọ̀ Olúbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó gba kí wọ́n fi ẹ̀sọ̀ ṣe, because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba, and èmi jẹ́ believe pé kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n máa gbé wá síta tíjà bá ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Mo wo a lot of video lálẹ́ àná táwọn èèyàn sọ, mo jẹ́ rò wípé báwo la ṣe fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin àwọn ọba méjì? A lè blame ẹnìkan fẹ́nìkan. Tá a bá sọ pé a fẹ́ blame Aláàfin Ọ̀yọ́, ẹ̀tọ́ wa náà ní ká sọ wípé à kò yẹ kí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà gbé kínní yẹn wá síta. Yes, Aláàfin máa ń ṣe dáadáa, no doubt about it. Gbogbo wa náà jẹ́ la máa ń pariwo pé nǹkan táláàfin ń ṣe yóò dáa. Náà tó wá ṣẹ̀ sọ́dọ̀ ọba ẹ̀mí wáì tá a ṣe lè sọ wípé kíní yẹn ò dáa. Èmi kàn believe pé Aláàfin Ọ̀yọ́, mi ì lè sọ pé wọ́n ṣàṣìṣe, àmọ́ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn kù díẹ̀ káàtó. Ẹ̀tọ́ yín ni kẹ́ dìde fẹ́yàn tó bá ń bọ̀. Ìkíní, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà jù yín lọ lọ́jọ́ orí. Ìkejì, Ọlọ́run ti fi ipò, a lot of ipò tó ju ipò ọba lọ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì recognize dá lọ́lá. Àwa ọmọ Yorùbá la recognize pé ọba ba lórí ohun gbogbo, but gọ́ọ̀mẹ̀ntì believe pé gọ́vnà ju ọba lọ, even local government chairman. So tẹ́ bá wá ro gbogbo ilé papọ̀, ó tún wá jẹ ọba tó ń ṣọba ìlú kékeré, ẹ tún wá wà nílùú ẹ̀, ẹ wá fẹ́ jókòó, ẹ wá kọ̀ ṣe báyìí sí. Ká sọ reality, nǹkan tí kò dá ni, nǹkan tó dá ni. But èmi believe pé maturity lèèyàn máa ń lò láti fi ṣe everything. Tó bá yẹ pé Ọọ̀ni Ifẹ̀ nìkan tó bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, Ọọ̀ni Ifẹ̀ máa gbọ́wọ́ yẹn, kò sí èyí tó kàn án. Reason nìyẹn tí mo ṣe mú fídíò kan wá fún wa wípé Ọọ̀ni of Ifẹ̀ is a good example fún àwọn ọba tó bá fẹ́ máa ṣe báyìí. Ọọ̀ni of Ife is a good example for humanity because this man is so generous, is so humble. Kò tiẹ̀ kí ẹ̀ nípa nǹkan tó ń ṣe tí ẹni pé jẹ́ kí n máa ṣe tèmi lọ. Kò sí ọba ilẹ̀ Yorùbá náà tó bá ń bọ̀, tó bá fẹ́ tí Ọọ̀ni of Ifẹ̀ bá tó bá bá Ọọ̀ni of Ifẹ̀ lórí ìjókòó, Ọọ̀ni of Ifẹ̀ máa dìde kí. Bó ṣe yẹ kó rí nìyẹn, kò sí bó ṣe lè rí. Ọba kan wà, wọ́n máa ń pe ọba yẹn, ọmọ kékeré lọ́ba yẹn, ọba yẹn ò tí lè ju bí i 20 something lọ. Orúkọ ẹ fẹ́ jẹ ọmọ Àwùjalẹ̀ àbí nǹkan kan ní ọ̀nà Oǹdó yẹn lọ́ba yẹn wà. Ọba yẹn ń bọ̀ ǹjọ́ kan, ọmọ kékeré gbọ́, kò ń ṣe every time o, torí mo ti rí a lot of video tó yẹ pé Ọọ̀ni of Ifẹ̀ kí lórí ìjókòó dáadáa o, but on that special day, on that day, Ọọ̀ni of Ifẹ̀ dìde kí ọ̀nà ni. Ó pọ́n ipò yẹn lé ni, ó pọ́n ìlú ọmọ yẹn lé ni, kò ń ṣe ọmọ yẹn gbogbo lórí throne yẹn lórí. So ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ rọra, ẹ má dá wàhálà sílẹ̀. Ohun tó ò bá da, ẹ jẹ́ ká gbà pé kò dáa. Yes, èmi náà fara mọ́ bí ọba Rasheed Ládọjà ò ṣe gbàwó yẹn, wọ́n máa ó jẹ́ kó gbà á, kò mean anything, kò mean, because èmi believe pé ṣe báwọn ọba máa ń ríra ní kọ̀kọ̀, wáì tí wọn ò ṣe lè dá issue yẹn sílẹ̀ tí wọ́n ń gbèrú issue yẹn wá síta. Mo rí fídíò ọba Delta yìí, Olú of Warri, tóun náà jókòó tó kí Governor Adeleke. Ẹ lè kọ́kọ́ play fídíò yẹn fún wa. Ọọ̀ni Ifẹ̀ wà bẹ́ẹ̀ o, Olú of Warri wà bẹ́ẹ̀ o, kẹ́ ẹ wò nǹkan tó ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò yẹn fún wa náà. Fídíò yẹn lélẹ̀, ṣe bí bọ́ọ̀lù Ifẹ̀ ṣe dìde, ṣe bóyá dìde, ẹ bóyá kí Olú of Warri ló jókòó yẹn lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni. Ṣe ti rí pé kò dìde láti kí? Ṣé ó lè ṣe bẹ́ẹ̀ fún gómìnà ìlú ẹ̀? Ṣé ó lè ṣe bẹ́ẹ̀ fún gómìnà ìlú ẹ̀? So àwọn ọba ẹ̀mí wà.
Tó yẹ pé wọ́n ní ẹ̀wù ìgbéraga. Tí gómìnà bá fẹ́ lo position ẹ̀ ń bẹ̀ yẹn, ó máa lò tó sì nǹkan tó máa ṣe. Kó ṣe rí ipò ọba, yes, I recognize it, but tí gómìnà bá tiẹ̀ ń pọ́nlé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba náà gbọ́dọ̀ máa pọ́nlé. Òun lè fi rí fídíò kan tẹ̀rí pé Ọọ̀ni of Ifẹ̀, ọba Oǹdó, ó kí àwọn ọba, ó kí Ọọ̀ni, ó kí everybody, ó jẹ́ kọjá lára Aláàfin Ọ̀yọ́, torí Aláàfin Ọ̀yọ́ ò make attempt láti dìde, ó jẹ́ lọ kíkí. Even though gan Ọbásanjọ́ tó jẹ́ àgbàlagbà tó ti jẹ́ president rí, ó sáré make attempt láti dìde, òun ló fà jókòó ní kó jókòó, òun ló ní kó jókòó. Ṣé kí tó bá ń sọ wípé ọba tó humble jù in the history of this country, Ọọ̀ni of Ifẹ̀ ni. Ọlọ́run jẹ́ bless. Tó bá sọ pé ọba òun Ọlọ́run bless jù ní gbogbo Nàìjíríà, Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ kan. Ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, mọ́ Delta, mọ́ everywhere, kò sọ́ba tó tó. Ọlọ́run gbàdúrà ẹ̀. Àmọ́ with that, ó humble pẹ̀lú ẹ̀, ó humble pẹ̀lú ẹ̀. So ẹ̀yin ọmọ Ọ̀yọ́, kò ń ṣe wípé àwọn èèyàn tẹnu àbẹ́lu sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́, no, but ẹ má jẹ́ kí ipò kókó sí wa lórí. Èèyàn máa ń earn respect ni. Tí wọ́n bá respect ẹnìkan, wọ́n máa respect wọn náà. But tó bá sọ pé òun ò ní respect ẹni yẹn, wọn ò ní respect wọn náà náà. Tẹ́lẹ̀, Aláàfin Ọọ̀ni of Ifẹ̀ máa ń dìde fáláàfin ni tó bá fẹ́ kìnnà, but nísìnyí ó ti di kó jókòó pẹ̀lú kó jókòó kó gbà wọ́n lọ́wọ́ ẹ̀. Ó ti ń di kó jókòó kó gbà wọ́n lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ ní reason. Àwọn ẹ̀rọ ló máa sọ fún pé ẹ má dìde fún mọ́, tóun náà ò bá ti lè dìde láti kí yín. Gbogbo ọmọ ilẹ̀, 85 to 90% ọmọ ilẹ̀ Yorùbá ló gbà wípé Ọọ̀ni of Ifẹ̀ ju Aláàfin lọ. Kò síbi tẹ́ fẹ́ sá sí, reality ni. Now, even Ọba Adéyẹmí Lámídì tó dolóògbé, ẹni tó create peace, tó make move, òun náà ní Ọọ̀ni of Ifẹ̀. And several times ní Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Adéyẹmí Lámídì tó dolóògbé tó ti kíra wọn níta gbangba, tí Ọba Adéyẹmí Lámídì jẹ́ dìde tó kí Ọọ̀ni. Àìmọye ìgbà náà ni Ọba Adéyẹmí Lámídì ló kí Ọọ̀ni lórí ìjókòó, no doubt about that. Ṣe rí more than two pictures or three pictures ni mo rí ní online rí, but picture yìí kò ń ṣe wípé bàbá Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Lámídì, kò ń ṣe wípé kò mọ̀ wípé ọmọ kékeré ni Ọọ̀ni, àmọ́ ó fi ipò ẹ̀, ó fi pọ́nlé ni. Ó fi ipò ẹ̀, ó fi pọ́nlé, ó fi ipò tó ní. Ṣé bóun ló bow down fún yìí? Ṣé kò jùlọ lọ́jọ́ orí ni? Ṣé Ọlọ́run ò bless Ọba Adéyẹmí Lámídì ni? Why tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́ Adé ò ṣe emulate irú nǹkan báyìí? Ká dọ̀bálẹ̀ fún rárá òní ká má ga. Ẹ jẹ́ ká sọ reality fún wa, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Ká dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má ga. Ṣé wọ́n ti gba ipò Aláàfin lọ́wọ́ wọn bó ṣe bow down fún yẹn? Àìmọye ìgbà náà jẹ́ ló kí Ọọ̀ni of Ifẹ̀ lórí ìjókòó ní picture ẹ̀kọ́ online dáadáa tó kí lórí ìjókòó. Àyẹ̀mọye ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ máa bẹ̀rẹ̀ gan tó máa tú kí pé torí àgbàlagbà ní kò ríro. Ẹ̀yin lẹ́yìn rò bẹ́ẹ̀ pé ó bow down fún, kò ríro. Reality ni. Ẹ má jẹ́ ká kọ́ sí nǹkan tó yẹ ká, ẹ má jẹ́ ká kọ́ sọ́ra tó yẹ ká cause. This is the reality. Mo fẹ́ ká wo fídíò yìí, kẹ́ wo nǹkan tí, kẹ́ wo bí Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe kí ọba Aláké tilẹ̀ gbà, torí tó bá ń sọ wípé Aláké, Aláàfin, Àwùjalẹ̀, Ọọ̀ni, category kan náà ló wà, àmọ́ Ọọ̀ni ló head everyone, everybody wọn. Wọ́n jẹ́ gbà fún bọ́ Aláàfin Ọ̀yọ́ ni kò fẹ́ gbà. Mo fẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn. Nǹkan kan wá wà níbẹ̀ tí mo fẹ́ kẹ́ wò. Ṣe rí bí Aláké ṣe ń lọ? Ẹ wo woman tó kúnlẹ̀ yìí, ó kúnlẹ̀. Aláké ìwò bẹ̀ kò mọ̀ pé kúnlẹ̀ fóun. Ẹ máa wo.
Àpọ́nlé lára ń fẹ́, ó dìde fún, ó jẹ́ kí àgbàlagbà tó ló tún jù lọ. Ọ̀ní máa wá, ó máa tún wá, ó máa wá sọ wípé ní yìí kí yín lẹ̀ kó kúnlẹ̀ kọjá lára ẹ̀. Ẹ máa wò ṣé ti rí kò ṣe sí, kò ní dàbí pé bóyá pé ó disrespect ọmọ yẹn. Ọmọ yìí kò ń ṣe pé bóyá pé ẹni tó kí Aláàfin yẹn kò nípò tó náà, kò Ọlọ́run ti kò lọ́jọ́ orí tó, but ọmọ yẹn fẹ́ rí pé kó má lọ dàbí pé bóyá kí bóyá ẹ kí. Bí yóò ṣe máa ń ṣe nǹkan nìyẹn. Ìtú ẹ̀ ni mo sọ wípé a lot of example wà tí àwọn ọba ilẹ̀ Yorùbá lè kọ́ lára Ọọ̀ni of Ifẹ̀. Kò ń ṣe humbleness nìkan, no, in terms of business, in terms of doing to the society, Ọọ̀ni of Ifẹ̀ has done a lot. So tí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ bá wá sọ wípé bóyá ẹ ẹ torí nǹkan tó ṣẹlẹ̀ láàárín Aláàfin àti Ọọ̀ni ni Ládọjà ṣe ṣe bẹ́ẹ̀, no, ẹ̀yin ní kẹ́ wo lára wípé nǹkan kan ṣẹlẹ̀ tẹ́yìn náà lè kó náà ní láti jáde láti gba ọba yín níyànjú níta gbangba ní wọn kì í ṣe bẹ́ẹ̀. But ẹ̀yin náà máa hold meeting, ẹ jẹ́ máa ní àwọn èèyàn tó máa jẹ́ pé àwọn ni wọ́n head meeting yẹn, tó lè máa sọ àwọn a lot of things fún ọba pé kábíyèsí, báyìí ló yẹ ká máa ṣe, báyìí ló yẹ ká máa ṣe. Kò sí anybody tó hate Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ is one of the great king in Yorùbá land, but Aláàfin Ọ̀yọ́ ò lẹ́tọ̀ọ́ láti máa disrespect àwọn ọba tó kù torí pé wọ́n believe pé àwọn lọ àwọn head Yorùbá. Ẹ má yẹ ká máa sọnù statement yẹn. Yorùbá tí àwọn gọ́ọ̀mẹ̀ntì recognize, ẹ lọ wọnú gazette, kẹ lọ wo ibi tó dé. Ṣó dé Jẹ̀bú ni? Ṣó délé Ifẹ̀ ni? Kò dé Jẹ̀bú, kò délé Ifẹ̀ náà. Reality ni. Àníyàn jù báyìí lórúkọ mi yí padà, ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.